Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá.
Ó ní ọmọkùnrin kan tó ti ń kọjá yìí ẹ̀, so èmi wá wò pé wọ́n ti post fídíò ẹ̀ fún mi ní ìjẹrin, but mo busy, èmi ń ṣiṣẹ́ lọ́wọ́. So wọ́n tún wá post fídíò ẹ̀ kan fún mi ní àná. Picture ẹ̀ ní fi picture ẹ̀ lè tó post fún mi lánàá lẹ́ ń wò yìí, but eléyìí tó post fún mi níjẹrin, màá kọ́kọ́ play ẹ̀ kí n tó sọ̀rọ̀ ẹ̀. Ó yá.
Ọjọ́ yìí tí láwọn fẹ́ mọ ta ẹbọ jí nílẹ̀ Yorùbá, bàbá ńlá gọ̀ gọ̀ gidi ni wọ́n gọ̀ látòrí, wọ́n sì fọ́ fún gbẹ̀mú. Ìdí wọn gbàgbọ́ ni pé wọ́n bẹ̀rẹ̀ Yorùbá ní Sanjo ni wọn ò forí ẹ̀ sọ̀bì kan tó lápẹ̀rẹ̀. Wọ́n palẹ̀ lórí Sunday Igboho mọ́, wọ́n kó bẹ́ẹ̀ ní ẹlẹ́ni. Wọ́n wá rí pé léwọn ọjà léwọn ọ̀tá mo ti dòkúta ọjà. Wọ́n wá fẹ́ dojúkọ Ìsìlámù, wọn wá mọ̀ pé lè gangan ní wọ́n fara ìtọ̀ fáwọn pátápátá táwọn la accident táwọn.
Bọ́bọ́ yìí, ṣó ti rí fọ́tò ara ẹ̀ báyìí? Mo mọ̀ pé ó máa mọ̀ pé wọ́n ni mò ń bá sọ̀rọ̀. Actually, ò sí ní category mi ẹni tó yẹ kí n reply, but mo kàn ń wò pé a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Wàá rí i pé inú igbó ló ti máa ń ṣe program all time. Èmi náà wá ṣe program nínú igbó lé nítorí pé wò kí lẹ́ ń wò lọ́wọ́ mi? Tomato inú home farm tí mo ṣe lẹ́ ń wò yìí. Bí à ń rí báyìí, tomato ló kún gbogbo ẹ̀, àti ẹ̀gẹ́ àti iṣu pẹ̀lú àwọn ẹ̀fọ́, òun lẹ́ ń wò yìí. Mo rò pé tẹ bá wo bí dáadáa, ẹ máa gbúrò turkey, ẹ máa gbúrò turkey. Àwọn turkey mi ń ṣeré káàkiri. Kì í ṣe ó sì pọ̀ o, but àwọn eléyìí tó wá sọ́dọ̀ mi ni, because tí bá ń ṣeré, wọ́n máa, tí bá jáde síta, wọ́n máa like láti wá tẹ̀lé mi. Mo láwọn adìyẹ agric tí mo máa ń sìn. So bọ̀bọ́ yìí, màá kọ́kọ́ advice ẹ náà pé tó bá yẹ pé olóyè Májàsọ́lá ló fẹ́ fi trend, tó bá yẹ pé trending ló ń wá, lo pattern mi láti trend. Mo ti gba location yẹn náà already o, torí mo rí i pé o like láti wọ one chance, but tí n bá ti kìlọ̀kìlọ̀ bí kìlọ̀kìlọ̀ là ń bá kókó. Olóyè Sunday Igboho ti gbọ́ program yìí o, but bá ti advice ẹ pé ṣé o lè bọ́ lẹ́ńbẹ̀ àbí o máa continue, o lè ṣe ju program mẹ́rin lọ lórí ẹ̀. Wo, tí n bá ti parọ́, ogun lákàyé gbọ́, o lè ṣe program ju mẹ́rin lọ lórí ẹ̀. Tó bá mọ̀ pé o sì fẹ́ continue, o lè continue. Tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tó o bá ti nífẹ̀ẹ́ wọn, bí o ti ń bímọ àbíyàwó, o cherish wọn, o kà wọ́n kún kankan, continue, kò tí yẹ. Àwọn èèyàn náà wà nítòsí ọ̀dọ̀ ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wá nǹkan ṣe, guy, wá nǹkan ṣe. Ṣoré mi tí mo reply ẹ̀ yìí, I'm a fucking small boy millionaire, I'm making money. Oníṣẹ̀ṣe ni mí o, ẹ̀yin Muslim ni mo ti jáde, but eléyìí tó yẹ kí n sọ̀rọ̀ sí Islam, mi ní sọ̀rọ̀ sí Islam torí pé àárín ayé ni mo wà. I'm a popular person. Ẹni táwọn olóríire ẹ̀dá dẹ̀ ń bá ṣe káàkiri ni. Mùsùlùmí wà ní àwọn tó ń bá mi ń ṣe, Christian wà ní àwọn tó ń bá mi ń ṣe, olóòṣà, ògbóni, gbogbo àwọn lọ́dún àwọn tó ń bá mi ń ṣe, gbogbo ayé ló ń òyìnbó wà ní àwọn tó ń bá mi ń ṣe, aláwọ̀ dúdú wà ní àwọn tó ń bá mi ń ṣe. Òun ló jẹ́ kí n máa kọ́ṣọ́ àwọn ọ̀rọ̀ mi kọ̀ọ̀kan online. Ìgbà tí mo pe bàbá wa Lateef Lágbàjì sí àkíyèsí, tí mo bínú sọ̀rọ̀ tó fẹ́ dàbí pé bí mo fẹ́ ta sí Islamic tẹ́ ń ṣe, mo rí pé ó ti fẹ́ máa jọ threatening ni, but màá fi ọ̀wọ̀ wọ olóyè Májàsọ́lá, mi ní ta sí Islam, torí olóyè ti ṣàlàyé, wọ́n ti wọ́n mi pé Saheed, má bá wọn dá sọ̀rọ̀ religion, ipò tó wà kọjá gbogbo yẹn. Màá tún wá fi ọ̀wọ̀ yẹn náà wọ bàbá Lateef Labib Lágbàjì. Ẹ má bínú pé orúkọ wọn kọ́ mi lẹ́nu, torí mi kì í sábà dárúkọ èèyàn, nǹkan tó fà á nìyẹn. Tó màá tún wá fi ọ̀wọ̀ wọ àwọn náà. Wọ́n bá mi sọ àwọn kọ̀ọ̀kan, wọ́n pọ́n mi lé gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sàbúrò. Àtìgbà yẹn mo ti bọ́ọ̀lù ẹ̀ńbẹ̀. Mo níṣẹ́ tí mo ṣe, gbóyin lẹ́mọ̀ náà lọ́ọ̀lá yìí. Tí n bá jẹ́ number one, màá jẹ́ number two. Ẹni tẹ́ mọ life ẹ̀, tẹ́ fẹ́ mọ̀ tán, because mo jẹ́ èèyàn kan tó yẹ kí mi mọ bọ́ ṣe ń pretend. O àárọ̀ yìí ni mo wá já tòmátò yìí. Tí mi ò bá gbìn, ṣé mo lè rí já? Tí n bá máa ra tòmátò yìí báyìí sìn sídà 500 or 1,000 náà máa tà á fún mi. Bọ̀bọ̀ yìí, lọ sọ́jà kó lọ ra àwọn seed ẹ̀fọ́, seed tomato, seed rodo, seed àwọn nǹkan tó lè gbìn tó lè keep ẹ busy. Ẹ fọ̀rọ̀ Islam sílẹ̀. Tó bá yẹ pé lóòótọ́ lẹ ní Islam, ó yẹ kẹ́ ti rán gbogbo àwọn Saudi Arabia lẹ́wọ̀n. Ẹ wọ́n ti show nǹkan tó wà nínú Mecca, òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò yẹn. Wọ́n ti show àwọn nǹkan tó wà nínú Mecca. Ẹ̀ẹ́dẹ̀ ó yẹ kí gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, Ẹ̀yin àfáà Nàìjíríà, ẹ̀yin àfáà Òṣogbo, ẹ̀yin àfáà Èkó, ó yẹ kẹ́ ti sue àwọn tó lọ snap inú Kaaba jáde, tó sọ pé àlá alápá méjì. Ó yẹ kẹ́ ti lọ sue wọn, ó yẹ kán ti wà lẹ́wọ̀n lọ́wọ́lọ́wọ́, tó bá yẹ pé lóòótọ́ Islam jẹ́ lógún. Màá tún wá fi ọ̀wọ̀ wọ bàbá mi. Ah, mánu yìí, mo fẹ́ kí gbogbo ayé notice mánu yìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ayé pátápátá báyìí, bàbá wa yìí.
Funfun lọ́lọ́run o, dúdú ní sìtán. Ẹ bá wa dúdú yẹn ní sìtán, torí pé mo fẹ́ kí á lè mọ̀ pé ẹ̀sìn mi ta. Màá wá bẹ̀rẹ̀ sí ní máa pa ìtàn tí ò lọ nínú ọ̀ràn mi bí wọn bá lọ́wọ́ tó yóò ti yà ìdájí. Irọ́ tó lé kí n kà lé ní wa lẹ́ẹ̀sìn ló gbé rọ́wá sílẹ̀ yìí.
Ṣe rí afá tó sọ̀rọ̀ yìí, màá tún wá fi ọ̀wọ̀ wọ̀. Lóòótọ́ mi ìmọ̀ wọn o, but ah, ẹni àpọ́nlé làfà yìí. Bàbá wa níjọ́, má jẹ́ sọ pàfà, bàbá wa ní nìkan nínú àwọn bàbá wa nílẹ̀ Yorùbá ni tó lè fi jọba tí ọkàn ìlú dẹ̀ máa balẹ̀. Ìdí ni pé wọn kì í ṣe alábòsí. Mi ì morúkọ wọn, but mo ti wo program wọn bíi méjì. Ah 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 ah, má nìyóò sí nínú alábòsí. Ajé mo gbé fún wọn. Ọjọ́ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà ẹ̀sìn, máyì sọ statement kan, ó ní ẹ̀ ń ja ìjà ẹ̀sìn, òun ò lè torí Islam kó wá balẹ̀ bàbá òun jẹ́ o, ọmọ Yorùbá lòun. Ó ní wọ́n náà ọmọ Yorùbá ni àwọn tòdì kọ́ ẹnìkan wà lè wá torí kò síbi táwọn máa sá lọ, pé kẹjọ kẹ má ba ayé àwọn jẹ́ o, ẹ má ba ayé ìlú jẹ́ o, ẹ fọlọ́run lẹ̀ síbi tó fi Islam sí o. Ara wa ní ká kọ́kọ́ tún ṣe o, my brother. Ẹ bọ̀bọ̀ yìí tó ń ṣẹnu tó bóyá ó fẹ́ trend, ó fẹ́ popular, máa òun ni bọ̀bọ̀ yìí. Jọ nítorí Ọlọ́run mi orí pé mi ìbínú sí ẹ, mi sọ̀rọ̀ sí ẹ, mi tí ì bú ẹ. Lọ́wọ́ nǹkan ṣe tó wà important tó máa keep ẹ busy. I'm making money in my music. I'm still making money in production, torí mo ní record label, mo ní studio táwọn èèyàn ti wá ń record. I'm still making money into the tradition, because nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ tó ti gbàgbé, èmi mọ̀. Màá ra gbowó mi, máa ṣiṣẹ́ fún ẹ sórí ibi iṣẹ́. Iṣẹ́ ló ń gbé níga, ìwà ló ń jẹ́ kẹ́ni láṣeyọrí. Oògùn oògùn ni má bà tèmi jẹ́, torí kọ́lọ́ máa ṣọ́ wa lọ́wọ́ àwọn arógo ṣáájú ológo. Kí ló ń pè ní ìṣẹ̀? Ìṣẹ̀wá nǹkan ìṣẹ̀báyé ni à ń ṣe. Tó bá ń bú àwọn nǹkan ìṣẹ̀ṣe, ìwọ náà wà ń bẹ̀, nítorí pé wọ́n ti ń jẹun látayébáyé níwọ náà ṣe ń jẹun. Inú ìṣẹ̀ṣe ló wà. Sórí pé agbọ́n jura wa lọ. Try lọ bá àwọn àgbà tó jù ẹ lọ máa rìn. Àwọn ẹgbẹ́ dádì mi ní London, Canada, anywhere, àti nínú awo àti nílùú ládùúgbò, àwọn ni mò ń bá rìn, torí pé mo fẹ́ kọ́ ọgbọ́n mọ ọgbọ́n. Tó bá ń sọ pé nǹkan ìṣẹ̀ṣe, wọ́n ti ń mu omi láti ṣẹ̀ǹbáyé níwọ náà ṣe ń bá wọn mu omi. So ọmọ ìṣẹ̀ṣe níwọ náà. Ẹ má jẹ́ kí tẹ́ ẹ bá tiẹ̀ kí ń ṣe Yorùbá, ẹ lọ́pọlọ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ. Ní inú ìṣẹ̀ṣe yẹn náà ní Islam wà, inú ìṣẹ̀ṣe yẹn náà ní Christianity wà, nítorí pé a ti ń jọ́sìn f'Elédùmarè tipẹ́tipẹ́. Ẹ kàn sáré copy láti yàbàrà síbi type ọ̀dọ́ yín ni. Mo rò pọ́rọ̀ mi máa yé ẹ. So try láti wá àwọn nǹkan ṣe. Irú àárọ̀ yín sì báyìí, mo ti jí, mo ti fẹ́ dìyẹ lóúnjẹ, mo ti clean up àwọn ibì kankan, mo ti tanná sí àwọn engine tó yẹ kí n tanná sí ní studio, mo ti nu àwọn ọṣẹ tí mo rí pé ó fẹ́ máa stain, mo ti lọ deliver. So mo ń dáná lọ́wọ́, understand? Mo jẹ́ kẹ́ni tó ti pé mo busy. After this, I'm still going out to deliver some market. Try láti wá nǹkan ṣe, jẹ́ káwọn èèyàn patronize ẹ kó lè fine fine like us. Má orí bó ṣe ugly, orí bójú ẹ ṣe rí. You are still suffering, ó ṣe ń struggle. Wá nǹkan tó máa ṣe táwọn èèyàn máa patronize ẹ lé lórí bọ̀bọ̀. Tó bá fẹ́ fi olóyè Sunday Igboho trend, you can pray for him and do something. Ah, ní kó má dárúkọ wọn, but pé o fẹ́ máa yàkàyàkà àwọn tó ń ṣe Yorùbá Nation, àwọn bàbá ẹ wà nù wọn. Stop ẹ̀. Orí kémi ìdárúkọ Yorùbá Nation tó bú yẹn látàárọ̀, but mo kàn fẹ́ sáré train yẹn ni kó o lè mọ ibi tí bàtà ti ń tà àwọ̀ gan fúnra ẹ lẹ́sẹ̀, nítorí pé ọ̀rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ àtùpà tó fẹ́ tanná wò yàn tó ń gangan fúnra ẹ̀ gan ọ̀dẹ̀ ní kerosene nínú. O mọ̀ pé issue yẹn máa ó ti yẹ lọ kọ́ nǹkan tó nù gbé dání kó mọ̀ ń pa ẹ̀ dáadáa so that you can understand life. That's all. Thank you. All Yorùbás, I love you. Torí pé ọmọ ìyá mi jẹ́ customer mi, mi ò dẹ̀ kí ń gbé orúkọ customer mi jáde, mi ì nídìí ẹ̀. Ó ní, "Bros," jẹ́ kọ́kọ́ kà nǹkan mi ti reply ẹ̀, but mo fẹ́ reply ẹ̀ general. Ó ní, "Bros, why you dey always talk online that you are not a babalawo, but you are selling these herbs? I'm your one of your customer and I'm use it, is okay. If anybody don't even trust you, I trust you, bros." Màá dá ẹ lóhùn. Lóòótọ́ ni mi kì í ṣe babaláwo, torí pé babaláwo máa ń tẹfá, babaláwo máa kófá, babaláwo dẹ̀ máa mọ gbogbo odù pátápátá tó yẹ kó mọ ibi tó ti máa dé, ó níbi tó máa dé bọ́ sórí èmi ẹ. Gbogbo odù yẹn, kì í ṣe gbogbo ẹ̀ ni mo mọ̀. Àṣírí tó wà ń bẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, sórí mo délé bá ìkan tó ń pè ní ṣoògùn ni mi ò tẹfá. Babaláwo ó yàtọ̀ sí oníṣògùn, oníṣògùn ó yàtọ̀ sí adáhunṣe. Ẹ má kó gbogbo ẹ̀ lura wọn. Kì í ṣe gbogbo ẹni tó bá yẹ pé ó ń ṣe lónà ìṣẹ̀ṣe Tradition gbogbo Yorùbá pátápátá, gbogbo wa lájọ ní, kò sẹ́nìkan tó yọ sílẹ̀. Ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ di point yẹn múná. Gbogbo wa lájọ ní bọ́ọ̀lá pé ní kálukú sọ tìdílé ẹ̀nù. Kódà ẹlòmíì lẹlòmíì fi ń dààmú tí ò ti rójútu sọ̀rọ̀ ayé ara ẹ̀. Ẹlòmíì wà tó yẹ pé ó yẹ kó lọ ṣe orò ìdílé, kó dẹ̀ máa bọ fáì. Ẹlòmíì wà ó gbọ́dọ̀ kú fá dandan. Ṣe rí ilé àwa báyìí, à nídìí àti kó fá nínú ayé ká tó là. Kò yé èèyàn yàtọ̀ sí èèyàn. Ibi tó ìdí tó fi bí oníkálukú àti ibi tó ti bí oníkálukú ó yàtọ̀ gan. Understand? So àwọn míì wà tó jẹ́ pé orò ìdílé wọn ló ń gbé wọn láṣeyọrí, ló ń gbé wọn dìde, wọ́n dé àbádọ́nù ẹ̀. Gbogbo àwa Yorùbá pápátá lóníṣẹ̀ṣe, kò sẹ́sìn ní tá à ń ṣe. Ẹ̀sìn ìbílẹ̀ ni ìṣe ìbílẹ̀, ìṣe àṣàlání nílẹ̀ Yorùbá. Ẹ kọ́kọ́ dìyẹn náà mú. Kò yé bọ̀, torí pé oníkálukú ti gbàgbé ẹ̀, torí pé wọ́n ti fi àwọn religion tàn wá jẹ ló fà á tí àwọn kan fi jẹ́ adánilóhùn. Bí èmi náà ṣe ń dá yín lóhùn báyìí, torí pé ẹ̀ mọ́ ní nǹkan tó dẹ̀jọ́ jẹ́ ti gbogbo wa ní gbogbo wa lájọ ní. Kò sí ẹni tí ewé tí kò sẹ́ni tí ò jẹ́wé ẹyọ nínú wa. Ẹ́ kò sẹ́ni tí ewé Akíntọ́lá kì í wù sẹ́ńkùlé ẹ̀. Kò sẹ́ni tí ewé ọlọ́ṣẹ́ pẹ̀tù kì í wù sẹ́ńkùlé ẹ̀. Ewé tábà oníṣẹ́ tó fi ń ṣe bọ̀, torí pé ẹ̀yin ò mọ̀ nípa ẹ̀ làwa kàn ṣe yàtọ̀ díẹ̀. Understand? Mi ò lè jáde síta ń sìn kí n sọ pé mi babaláwo, ó ṣàlódù kan tó bá bí mi. Understand? Ó yàtọ̀. Mo mọ̀ nípa ìyẹn ò ní kí àwọn aláwo fẹ́ ṣe nǹkan kí n má support wọn, wọ́n love ni o, but mi kì í ṣe babaláwo. Ìgbà tó ń gbé kinní gan lé mi lọ́wọ́, mo fẹ́ sọ àṣírí kan fún yín lénìí. Ìgbà tó ń gbé kinní lé mi lọ́wọ́, èmi gan ò gbà, torí pé dádì mi tó bí èmi gangan, èèyàn nídìílé Olúkọ̀tún, dádì mi Hamzat ni wọ́n ń jẹ́. Tọ́sọ̀ èmi ní Saheed, kò ní dá fún gbogbo àwọn àfáà tó sọ mí Saheed, olórí burúkú ni wọ́n. Tó lọ́mọ Yorùbá ni wọ́n. Ọlásùnkànmí mi Ifágbénga tọ́sọ̀ mí yẹn ló yẹ kẹ́ ẹ máa jẹ́ jẹ́jẹ́. Wọ́n wá lọ sí Saheed, wọ́n fi block gbogbo àwọn orúkọ yẹn, wọ́n ò jẹ́ kí n mọ̀. Dádì mi gan sọ fún mi dèní, àbúrò ìyá mi ló ṣe ń sọ fún mi wípé orúkọ tí mò ń jẹ́ leléyìí o. You understand? So ìgbà tó ń gbé fún mi, màmá yẹn, màmá tó bí ìyá mi, àjẹ́ náà máa ń pè wọ́n nílé wa. Nǹkan tó yẹ kí n hate Islam dọ̀la ni pé Islam ò ní nǹkan méjì lẹ́yìn kan ba ayé èèyàn jẹ́ lọ, kọ́ sọ̀rọ̀ èèyàn láì dáa. Tó bá ti ń ṣẹ̀sìn míì tó ṣe Islam, wọ́n máa sọ̀rọ̀ burúkú sínú ayé ẹ̀, tó jẹ́ pé tó bá rí àwọn tó ń ṣe ẹ̀sìn míì, wàá sá fún wọn. Àwọn náà jẹ́ kí n fẹ́ sá fún ìyá mọ́ ẹ̀mí. Ìyá yẹn náà lu ọgbọ́n àgbà láti mú mi mọ́ra tí mo fi jèrè nǹkan tí mo jèrè lénìí. Ọ̀dọ̀ ìyá ìyá mi ni. Meanwhile, ìgbà tí mo wá máa gbọ́ history ìdílé bàbá mi náà, àṣẹ ìdílé jagunjagun mo ti wá nídìílé Olúkọ̀tún yẹn. Ògbójú alágbára gidi ni bàbá tó bí wa. Ìdílé òrìṣà gbẹ́gbẹ́ mi ni mo ti wá. Ẹ́ tó wá débi kan, tó wá divert sínú Islam torí pé wọ́n tẹ̀lé nu. Àṣírí ni mo ń sọ fún yín. So ìgbà tó ń gbé kinní ilé mi lọ́wọ́ gan, àwùsùdì láì ní mò ń ṣe ń gbà yẹn, kò jẹ́ kí ráyè listen dáadáa sí àwọn odù tí wọ́n kọ́ mi. Tí mo kì í ṣe pé mi ò mọdù rárá o, mo mọ̀, àmọ́ mi mọ̀ ọ́ débi tó yẹ kí n mọ̀ ọ́ dé. Kò yé mi mọ̀ ọ́ débi tó yẹ kí n mọ̀ ọ́ dé, mi kì í sọ kọjá ara mi lọ. Àmọ́ bí tí mo mọ̀ ọ́ dé yẹn náà, odù kọ́ ni mo fẹ́ jẹ, nǹkan tó wà lọ́wọ́ mi gangan gangan ló confirm tí mo fi ń túlé ayé tèmi ṣe, tí mo dẹ̀ ṣe kíni, tí mo tún rò pé ó yá ẹ̀yẹ ẹ̀yọ ní eléyìí ṣiṣẹ́, ó yá sẹ́yìn náà máa lò ó, yá sanwó. Kò yé èmi confirm ẹ̀ ni pé ah, ọmọ nǹkan wà nílẹ̀ Yorùbá tá a ti miss o, tá a ti miss gidi. So mi ń ṣe babaláwo lóòótọ́ ni, mi ṣe pé kì í ṣe pé bí àmọ̀ ń hide mi ì lákun awo rárá. Ìyẹn àwọn nǹkan tán fún mi ń gbà yẹn tán ní kí n máa lọ wà ní wardrobe ibi tí mo páàkì ẹ̀ sí mẹ́rin, mi ìráyè gbogbo nǹkan tó kọ̀. Nǹkan tó ní kọ̀ wá after ni pé it's not by appearance. Jẹ́ bẹ́ẹ̀, ọmọ ìyá mi, àwọn kan wà tó máa ṣe nínú ayé ìtọ́ ọ̀dẹ̀ ní fi bí wọn gbà. Àwọn kan wà tó yẹ pé wọn ti ṣe gan, wọn ti bá wọn dojú ẹ̀rí wọn níjọ́ rí ṣe nínú ayé. Èèyàn yàtọ̀ sí èèyàn, ó yàtọ̀ síra wọn. Ká dúpẹ́ lọ́wọ́ màmá tó bí èmi náà, torí wọ́n dá ọgbọ́n sọ̀rọ̀ èmi ni àárín èmi àti ìyá mi àti bàbá mi àtọlọ́run nìyẹn. Wọ́n dá ọgbọ́n sí mi wálé ayé ni. Ọmọ ìyá mi, mo já bí mo ṣe jẹ́ gangan nìyẹn. So mi ì fẹ́ sọ̀rọ̀ tán, bàbọ̀rọ̀ ti tó fọmọlúàbí, mo ti gbé fún ẹ bẹ́yẹn. Kò yé. So ìgbà tẹ́mi máa wá nígbàgbọ́ nínú eléyìí, èmi tí mo ń lọlé babaláwo tẹ́lẹ̀ náà, bàbá ti sanwó báyìí, wọ́n kàn mú iṣẹ́ kan nínú kinní, wọ́n kàn fún wa iṣẹ́ yẹn gan, ó lè má work. Ìgbà tí mo wá rí pé mo lo iṣẹ́ ilé kò dáhùn, mo lo iṣẹ́ ilé kò dáhùn, mo wá dọ́dọ̀, mo wá rìn débì kan, lẹ́nu yẹn wá ń confirm ẹ̀ fún mi pé kí n padà sílé. Mo wá padà sílé yẹn gan òye ni mo tún padà sílé wa, mo tún lọ ń disturb daddy mi. Àṣẹ kò àṣẹ kíní làwa méjèèjì ni ká kí n sọ pé ẹni tí ò mọ̀ nǹkan kan làwa méjèèjì. Daddy mi lẹ́ni tó ní kó padà sílé, àdúrà náà fún mi kó wá gbà lẹ́nu òun. Wọ́n tún ṣàdúrà fún mi náà, mo tún jáde síta àtúrí nǹkan kan. Mo tún padà, ẹni yẹn wá ní kí n padà sílé sẹ́ẹ̀. Ẹni yẹn wá sọ̀rọ̀, ó dẹ̀ sọ odù tó bí mi lóòótọ́, ó wà nínú mi. Ẹni yẹn ń ṣàlàyé dáadáa fún mi. Mo wá ní láti padà lọlé síbi tó yẹ kí n lọ lóòótọ́. Ọlọ́run wá taari mi síbi tí mo ti máa jánà pé ilé tán ní kó lọ leléyìí o, nǹkan tó ní kán, nǹkan tó jẹ́ ti tiẹ̀ leléyìí, òun náà ni wàá máa ṣe.
Nǹkan tó ní kí n máa ṣe rèé, nǹkan tí wọ́n gbélé mi lọ́wọ́ ni. Àmọ́ mo kọ́kọ́ lọ kọ́ télọ̀, mo kọ́ télọ̀, mo mọ̀ bọ́ ṣe rán dàńdógó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ́ lónìí ni ò mọ̀ bọ́ ṣe rán dàńdógó. Mi ò tí ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní dàńdógó gan. Mo mọ bọ́ ṣe rán dàńsíkí, mo mọ bọ́ ṣe rán agbádá. Agbádá ayé àtijọ́ ni dàńdógó. Anọ́mọ agbádá náà tún wà, agbádá mẹ́ta ló wà, agbádá mẹ́ta ló wà, dàńsíkí oríṣi mẹ́ta náà ló wà fáwọn tó bá mọ̀ ń pa ẹ̀. Mo mọ bọ́ ṣe ń gé fìlà òfì tó fi lè fi rán ilé tí ajá àti fìlà Yorùbá. Gbogbo ẹ̀ ni mo kọ́ pátápátá tí mo mọ nímọ̀ ń pa ẹ̀. Òun ló yẹ kí n mọ̀ pé Yorùbá a ní iṣẹ́ tá à ń ṣe personal tó jẹ́ pé a fi ń jẹun. Àwọn olúwo wa, iṣẹ́ táwọn fi ń jẹun nìyẹn. Àwọn tó jẹ́ olófì, iṣẹ́ táwọn fi ń jẹun nìyẹn. Àwọn tó tún jẹ́ dókítà, tó tún jẹ́ dókítà onímọ̀ ìjìnlẹ̀ tó ń fi tradition wọnú sáyẹ́nsì, àwọn yẹn náà tún wà. Wọ́n tún yàtọ̀ sí babaláwo, wọ́n tún yàtọ̀ sí oníṣègùn. So Yorùbá ní nǹkan gan-an, wọ́n wá fi English, wọ́n fi dàrú lọ́wọ́ wa. Ibi tí mo ti já náà lèmi ìgbà tó tún kọ́ mi sẹ́ àní mi gan fúnra mi tún yín múlé màmá lórí pé Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́, àwòsùnbìlà ní mò ń ṣe. Later later tí mo wá dé ìrìn àjò music, tí mo ń kọrin, tó ń gbàgbé mi sórí ìjókòó, tó ń gbé nǹkan forí mi kọjá, tó lọ fẹ́ lòmíì, ni mo tó ṣẹ̀ṣẹ̀ wá lọ di ìwé yẹn pé àà, jẹ́ kí n try nǹkan tó wà nù bí, at least mo ṣe àmọ̀wé ká bá àti ẹ̀ lọ school. Bí mo ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn pé ẹ fi kínní ẹ jò mọ́ kínní ìyẹn lèmi lọ kà. Àwọn nǹkan tó kàn sáyẹn mi ni mo rewrite jáde sínú ìwé tèmi ń lò. Gbà tí mo wá dójú ẹ̀, tí mo wá rí i pé ah, mo ní record label, mo bẹ̀rẹ̀ sí ń kọ́lé, àwọn ọlọ́mọ bẹ̀rẹ̀ sí ń ṣàánú mi, àwọn mo bẹ̀rẹ̀ sí ń rá láàánú, mo ń ṣoríire nínú ayé. Ìyẹn ni mo fi wò pé ọ̀gbẹ́ni Yorùbá a ní nǹkan ohun tá lè bù sórí táyé wa lè dá. Òun ló kọ̀ mí tì èmi síbí nígbà tí mo rí i pé wọ́n ń lò ń gbá àwọn èèyàn tó dẹ̀ jẹ́ fans mi, torí mo láwọn tó fẹ́ follow mi, tó sì nífẹ̀ẹ́ mi, wọ́n dẹ̀ ń gbá wọn ẹlòmíì 20 million. Ìgbà yẹn kò tí ì sí àwọn blogger tó wà online bíi àwọn apàṣẹ Ifá, mo ti mo Ifá, àwọn Ifá, àwọn ẹ̀gbọ́n kan ṣá lẹ́nu ọjọ́ mẹ́ta ìtọ́ sáré jì pẹ̀lú ẹ̀gbọ́n tó gba ọ̀kadà yẹn. Àwọn ẹ̀gbọ́n yẹn, wọ́n ò tí mi tí ì rí wọn online, bóyá mi ò dẹ̀ tí mọ̀ wọ́n ni, torí táwọn yẹn bá wà, ó ṣeé ṣe kí n má sọ̀rọ̀, torí mo mọ̀ pé tó bá scam èèyàn, tó bá gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn èèyàn, àwọn yẹn máa wálé ẹ̀, wọ́n máa gbà nǹkan yẹn padà. Mo ti rí bẹ́ẹ̀ níwọ̀ àwọn ẹ̀gbọ́n Adé Ifá Ìwàlẹ̀sìn. Yes, ẹ̀gbọ́n yẹn try láti make arrangement lórí ọ̀kadà tí wọ́n gbà yẹn. Ọlọ́run ajẹ́kẹ́gbọ́n yẹn gùn lẹ́nu. Mo ti rí àwọn babaláwo kan tó bá pé bọ̀ mo ti finance eléyìí. Mo rò pé jẹ́ mọ́ sí tèmi lọ, kóníkálukú mọ́ ṣe tiẹ̀ lọ. Tó yẹn bá ṣáà ti wà on the right way, tó dẹ̀ jẹ́ real, tó jẹ́ ní kò sọ̀rọ̀ kò yé. So èmi ń ṣe babaláwo, ó ti yé mi, kì í ṣe babaláwo. Àmọ́ tọmọdé bá débi ẹ̀rù, ọba làwa. Tọmọdé bá débi ẹ̀rù, àgbọ̀nsẹ̀ ó pọ̀ nínú ayé. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ní gbọ́n tí nǹkan tèmi rí kà lèmi ń ṣe that's all. Àmọ́ lẹ́yìn ìyẹn, mi ò lè kófá fún yàn, bọ́ mo lè ṣe ajé fún yàn. Ajé tẹ̀ ń wò yìí, èmi mo ṣẹ́ nǹkan mi, èmi sì mo ní, mo dẹ̀ lè ṣẹ́ fún yàn. Bọ̀ lẹ́yìn ajé ṣíṣẹ́, mi ò lè ṣẹ́fá fún yàn, mi ò lè kófá fún yàn, torí pé mi kì í ṣe babaláwo. Babaláwo ló ń kófá fún yàn. Ṣé ẹ ti gbọ́ bẹ́yẹn, ọ̀rẹ́ mi? Bó ṣe jẹ́ gangan nìyẹn. Àmọ́ òun actor no dey die o, actor no dey die. Sometimes ìwà tó yẹ kí tí babaláwo bá ṣiṣẹ́ míì tó fẹ́ bú lọ́wọ́, ó possible kó jẹ́ pé àwa ọ̀nà yìí náà máa padà pè tá máa yanjú ẹ̀ láwọn ibì kankan. Bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tá a jọ ń gbé ládùúgbò. Ìgbà míì tó bá kanlẹ̀, tó bá kan kíní kan wá náà, ẹ lọ pé Saheed wá, kò jù bẹ́ẹ̀ lọ.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.